Yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjẹrẹbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wà, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni a rí gbà, níbi tí a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Òun ni adé dúró lásìkò yìí. Ṣáájú ohun gbogbo, ẹ ti mọ bá a ti máa ń ṣe. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú kókó àwọn ìròyìn yẹn wá lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ wípé láti lọ ṣe ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní apá ibìkan látàrí ìkọlù kan tó wáyé ní iléeṣẹ́ yìí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ẹni tí wọ́n yọ̀ǹda, tí wọ́n wẹ̀ yán kàǹkàn fún wípé kò lẹ́sẹ̀ lọ́rùn, ẹ̀hún ló ti wá sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè United Kingdom, wọ́n ṣe kí ni, wọ́n ṣe ìpalára fún òun. Ẹ gbọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Tinubu ni ó ṣe bẹ́ẹ̀ ló kájú òṣùwọ̀n nípa ti ìlànà ètò òṣèlú láti tán ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti sọ di mímọ̀ wípé Tinubu òun ló ṣe bẹ́ẹ̀ ló ní àwọn ìlànà kan láti fi òpin sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọjú gbígbógun ti àwọn èèyàn kan tí wọ́n lọ́wọ́ sí títa ìbò àti ríra ìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn. Bákan náà, ẹ wá gbọ́ o, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí àwọn agbésùmọ̀mí tó fi mọ́ ìyá wọn ni wọ́n mà ti rán lọ sí ẹ̀wọ̀n 40 ọdún látàrí pé wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún ìwà ìgbésùmọ̀mí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, ní ìpínlẹ̀ Èkìtì, ní ìpalẹ̀mọ́ ohun tó ń lọ ní ìpínlẹ̀ Èkìtì ní òní, tá a bá sọ̀rọ̀ nípa ètò ìdìbò, iléeṣẹ́ ọlọ́pàá ti dúnkókó wípé ẹnikẹ́ni tó bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn náà yóò ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú rẹ̀ níbi ètò ìdìbò tí yóò máa wáyé ní òní. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ni wọ́n fi léde o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé ẹ wò, ẹ má tàn wá, kò sí wípé àwọn agbésùmọ̀mí wọ́n ronúpìwàdà, ìyẹn repentant Boko Haram. Wọ́n sọ̀rọ̀, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ti ń fi ọ̀rọ̀ tútù ránṣẹ́ ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni Ọọ̀ni sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ tó wá gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró. Gẹ́gẹ́ wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n ti lọ kó àwọn èèyàn wọn tira o láti rí pé àwọn náà wọ́n dira fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè náà wọ́n, tá a bá lọ, tá a bá dé, ẹ wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ìpè kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀.
Lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Etí tó bá gbà lọ́wọ́ dídùn kó gbàbọ̀. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ alójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ láǹjẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣẹ èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa wípé ẹ wò ó, ẹ jẹ́ kí ètò ààbò kó lọ múnádóko níbi tí ó jẹ́ àjọ kan tó ń rí sí ìlànà àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Plateau, lẹ́yìn ìkọlù kan èyí tí ó wáyé ní agbègbè náà tí ó sì gba ẹ̀mí lẹ́nu ọmọ ológun méjì àti ọlọ́pàá méjì, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe jẹyọ ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ àgbà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípasẹ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Stanley Nwakocha. Òun ni ó sọ dímọ̀ pé àṣẹ náà ti jáde o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ti sọ dímọ̀ pé àjọ yìí kò gbọdọ̀ wà bẹ́ẹ̀ lásán o. Lẹ́yìn ìkọlù yìí, kí wọ́n lọ rí pé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko ní apá abẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n fi kọlù àwọn ọmọ ológun tí wọ́n sì ṣekú pa àwọn méjì àtàwọn ọlọ́pàá méjì ló kọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lóminú ní ó fi di wípé wọ́n pa á láṣẹ wípé kí wọ́n lọ sókun ètò ààbò ló ní gbogbo agbègbè yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, ni ó sọ̀rọ̀ lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé abẹ́yìn mọ̀lẹ́bí àwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ yìí, tí a sì fi dá yín lójú pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtọ́jú àti ìgbé ayé ìrọ̀rùn yín, àwa náà àá bá yín gbìyànjú láti ṣe. Àwọn ọmọ tí wọ́n filẹ̀, wọn ò ní jẹ̀yà lásán, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo wàhálà táwọn ẹni wọ̀nyí ti ṣe tí wọ́n dúró jẹ níbẹ̀, a máa gbìyànjú láti rí i pé a san ní ọ̀nà tí ó dáa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ààrẹ pàṣẹ o wípé ẹ wò ó, ẹ lọ jẹ́ kí ètò ààbò kó múnádóko ní ìpínlẹ̀ Plateau, pàápàá jùlọ níbi àjọ tí wọ́n ti kọlù wọ́n ní ìpínlẹ̀ náà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Platform Times lẹ́wọ́n ti rí kà ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, Diezani Alison Madueke, ni ó ti kọminú wípé a ṣẹ̀rí àwọn aláṣẹ orílẹ̀‐èdè United Kingdom, wọ́n bà tòun jẹ́ díẹ̀ lókù nípa ti àwọn nǹkan kan èyí tí wọ́n fi ta epo sí aṣọ ààlà òun, kódà ó fẹ́ sọ òun di nǹkan míì di nígbà tí ọ̀rọ̀ náà lọ. Alison Madueke òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ BBC lẹ́yìn tí ó bọ́ lọ́wọ́ iṣẹ́ ìwádìí ọdún 13 lórí ẹ̀sùn kan èyí tí wọ́n fi kàn án, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò jẹ́ tuntun mọ́ o, wípé ní àárín ọ̀sẹ̀ yìí ni wọ́n wẹ̀ yán kàǹkàn fún wọn wípé ẹnì yìí kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn lọ́rùn eléyìí tẹ́lẹ̀ tí wọn kò fún láǹfààní láti rìnrìn àjò, ṣùgbọ́n ní báyìí wọ́n ti sọ ọ́ dímọ̀ pé kò jẹ̀bi, èyí tí ó wà fún láàyè láti ṣiṣẹ́ àti láti ṣe àwọn nǹkan kan. Nígbà tí yóò ṣí ìwé ìrántí kan gbogbo ohun tójú rẹ̀ ti rí nígbà tí ẹjọ́ náà sì ń lọ, ló sọ ọ́ dímọ̀ pé ẹ wò ó, wọ́n jẹ́ kí òun ṣiṣẹ́, wọ́n jẹ́ kí òun rìnrìn àjò, kódà wọ́n bà ti òun jẹ́, wọ́n tẹ́kọ̀ sí aṣọ ààlà òun, gẹ́gẹ́ bí Diezani ṣe ti sọ ọ́ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ má gbàgbé wípé ó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 2010 sí ọdún 2015. Ọbẹ̀ òun náà ló kọ́kọ́ jẹ́ obìnrin àkọ́kọ́ fún ààrẹ ẹgbẹ́ àwọn elépo lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ní ọdún 2015 ni wọ́n rí ọwọ́ tó tí wọ́n sì sọ di mímọ̀ pé ó jẹ̀bi àwọn ẹ̀sùn kan ní ọdún 2023. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn ìpè orí ti kó òun yọ, ṣùgbọ́n Ohun tójú òun rí nígbà tí ẹjọ́ náà sì ń lọ kì í ṣe kékeré. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí ká ńlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Adams Oshiomhole o, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Edo, tó jẹ́ aṣòfin lọ́wọ́ yìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Adams Oshiomhole ló ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ́dúnmọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó kájú òṣùwọ̀n o láti fi òpin sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dìímọ̀ pé lótìtọ́ àti lódodo, ìṣòro ètò ààbò ń kojú wa ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ọ̀pọ̀ àwọn èèyàn sì ń rò ó ní ìlànà òṣèlú ìpè Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kájú òṣùwọ̀n láti fi òpin sí àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí Adams Oshiomhole ṣe wá sọ dìímọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní gbogbo ohun àmúyẹ o láti fi òpin sí àwọn nǹkan wọ̀nyí. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìfilọ́lẹ̀ ìwé kan èyí tí ó wáyé ní olúùlú lẹwa Àbújá. Gẹ́gẹ́ bí Adams Oshiomhole ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, bákan náà ló ti tọ́ka sí àwọn nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ tí wọ́n ti ń fi owó ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ẹ lè rò wípé ó fẹ́ nira fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú, nípa ọ̀rọ̀ ètò ààbò, kò nira o, kò nira rárá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ ohun tí ó ń ṣe, ó sì lè fi òpin sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò nílò láti kéde ìlú òfararọ o tàbí kó rọ́pò àwọn èèyàn kan ní ipò wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Adams Oshiomhole. Ẹ wo, ó sọ̀rọ̀, ó gbè sẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá ọ, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ohùn léde o fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Enugu, Rivers, Ondo àti Kano wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, a ti ṣetán o láti máa finá mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń lọ́wọ́ sí rírà àti títà ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbò ní ìpínlẹ̀ kówáwá wọn. Wọ́n sọ eléyìí ṣáájú ètò ìdìbò kan èyí tí ó yóò máa wáyé ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ẹnikẹ́ni tó bá tàpá sí ìlànà òfin ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò jẹ iyán rẹ̀ níṣu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ní ìpínlẹ̀ Rivers, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá, òun ló kọ́kọ́ fi ọ̀rọ̀ tiẹ̀ léde o wípé ẹ wò, ẹnikẹ́ni tá a bá gbá lọ́rùn ọwọ́ mú wípé ó ń lọ́wọ́ sí ìwà ọ̀dàlúró nígbà tí ètò ìdìbò ń lọ, àbí ó ń ra ìbò, àbó ń dúnkokò mọ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ dìbò, òun wà jàǹdùkú, gbogbo ẹni tó bá ṣe irú eléyìí ni a ó fi ọwọ́ òfin gbé, wọn yóò jẹ iyán wọn níṣu. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bó ti ṣe fi ìlédè. Bákan náà ni àwọn ti ìpínlẹ̀ Kánò, àwọn náà sọ tiwọn pé irú ọ̀rọ̀ báyìí, àwa náà á mú lókùnkúndùn lápọ̀ dọ́tiwá o. Ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí irú eléyìí, ó máa jẹ iyán rẹ̀ níṣu ni o. Bẹ́ẹ̀ náà ló wáyé ní ìpínlẹ̀ Ondo, bíi pé gbogbo wọn ti jọ ṣèpàdé pọ̀ tí wọ́n wá ń fi léde lẹ́yọ kọ̀ọ̀kan ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Kódà tó fi dé ìpínlẹ̀ Èkìtì ní iléeṣẹ́ ọlọ́pàá ibẹ̀ náà ń sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí gbogbo wọn fi léde lásìkò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé àjọ elétò ìdìbò náà, àwọn náà wọ́n ń palẹ̀ mọ́ nípa ti ètò ìdìbò tó fi máa wáyé ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ ìdájọ́ alágbára kan èyí tí wọ́n ṣe fún àwọn èèyàn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná rán ẹnìkan tó jẹ́ àwọn méjì, obìnrin ni wọ́n, Safiya Salihu àti Halima Abdullahi, ìyá àti ẹni tí ń ṣe àbúrò ẹnìkan tí ó jẹ́ ògbóǹtarìgì agbésùmọ̀mí Ibrahim Bàjújò, ẹni tí ó jẹ́ wípé ó ń da omi àlàáfíà ìlú rú kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ ségi. Wọ́n ní ẹni tí ń ṣe ìyá rẹ̀, àti àbúrò rẹ̀ obìnrin ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n 40 ọdún báyìí látàrí pé wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Adájọ́ àgbà Justice Uwa Yilwa òun ni ó sọ dímọ̀ pé ṣẹ́rí àwọn obìnrin méjèèjì yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé Mbàtújò ni wọ́n ṣe ikú pa ní ọjọ́ 10 oṣù tí a wà yìí ní ọdún tí a wà yìí, lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kọlù ú níbi tí òun náà ti lọ jí àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n fẹ́ ṣe ètò WAEC, tó jí wọn gbé tó sì kọlù wọ́n ní ìpínlẹ̀ Kogi. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi, wọ́n ṣekú pa ó. Àwọn èèyàn méjì tí wọ́n mọ̀ mọ́ àbúrò rẹ̀ obìnrin àti ìyá rẹ̀ ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá tó fìdí wípé wọ́n di èrò ilé ìwòsàn. Bí wọ́n ṣe di èrò ilé ìwòsàn báyìí ni wọ́n ṣe ìdájọ́ wọn, tí wọ́n sì sọ ọ́ dímọ̀ pé ẹ̀yin méjèèjì yìí ẹ jẹ̀bi nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Nítorí náà ẹ lọ lo ẹ̀wọ̀n 40 ọdún ní ọgbà àtúnwàṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ tí rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ó yá, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú wẹ́rẹ́dìwẹ́rẹ́ nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, wọ́n ní nípalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé lónìí ní ìpínlẹ̀ Èkìtì, iléeṣẹ́ ọlọ́pàá ti pa á láṣẹ o wípé ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí wípé ó jẹ̀bi ẹ̀sùn ó ń da ìlú rú lásìkò ètò ìdìbò, wọ́n ní kí wọ́n fi ọwọ́ òfin gbé irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Kódà wọ́n ní ìjìyà ẹ̀ṣẹ̀ ńlá ló ti wà ní ìkàlẹ̀ fún ẹnikẹ́ni tó bá tàpá sí ìlànà ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Anthony Placid. Òun ló sọ dímọ̀ pé ẹnikẹ́ni tó bá dabarú ìlànà tí wọ́n fẹ́ fi tó ètò ìdìbò ní òní ní ìpínlẹ̀ Èkìtì, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni wọn yóò fi imú rẹ̀ kàtà òfin. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ti pàgì ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò náà ní òní ní pé àwọn ò ní fi ọwọ́ yẹpẹrẹ mú irúfẹ́ ẹnikẹ́ni tó bá jẹ̀bi ẹ̀sùn dídabarú àwọn nǹkan lásìkò tí ètò ìdìbò ń lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ìpè iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rán gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí gbogbo ibi tó yẹ kí wọ́n rán wọn lọ láti lè sọ ọ́ di mímọ̀ pé ẹ̀yin náà ẹ lọ gbáradì dáadáa nípa ti ètò ìdìbò yìí. Bákan náà ni wọ́n fi ohùn náà léde wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti dúró déédéé láti rí pé àwọn náà ṣe ojúṣe wọn lórí ọ̀rọ̀ ètò ààbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkìtì ní òní. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Túnjí Dísù, ni ó ti fi dá àwọn ará ìlú lójú bẹ́ẹ̀ lọ fọkàn balẹ̀, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò lónìí yóò lọ ní ìrọwọ́ rẹsẹ̀. Ẹni tí ń ṣe Dísù ni wàá sọ dímọ̀ pé àwa náà a ti dira o, a ti ṣetán láti ṣe gbogbo ohun tí ó ṣe ṣe wípé ètò ìdìbò yìí ó lọ ní ìrọwọ́ rẹsẹ̀. Wọ́n sì fi dá gbogbo àwọn ará ìlú ìpínlẹ̀ Èkìtì lójú wípé a má gbàgbé o, ẹ má gbàgbé wípé a ṣe farajì fún ààbò ẹ̀mí àti dúkìá nígbà tí ètò ìdìbò yóò máa wáyé ní èní ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń fi ohùn léde Fún àwọn ẹni tí ń ṣe agbésùmọ̀mí tí wọ́n sọ wípé wọ́n ti ronú pìwàdà. Wọn ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní mẹ́nubà lẹ́yọ kọ̀ọ̀kan wípé ṣé ìgbàgbé ayé Buhari ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n dá àwọn agbésùmọ̀mí padà sí àárín ìlú, látàrí pé wọ́n sọ pé wọ́n ti ronú pìwàdà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí ló ti wá di wípé ó fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá ń bi léèrè lẹ́yọ kọ̀ọ̀kan wípé ṣẹ́yìn náà gbàgbọ́ wípé ẹ̀yin mọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ́n lè ronú pìwàdà? Ẹnìkan tó kọ́kọ́ sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹnikẹ́ni tí wọ́n bá ti gbá mú wípé ó jẹ́ agbésùmọ̀mí, kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe kíní yẹn fún wọn. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ dímọ̀ pé òun ò gbàgbọ́ o wípé àwọn agbésùmọ̀mí kankan wọ́n ronú pìwàdà. Bákan náà lẹ́nìkan náà tó sọ di mímọ̀ pé tí ó bá jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn kò fẹ́ràn wa ni, báwo ló ṣe máa sọ di mímọ̀ pé ẹni tó ti ṣekú pa èèyàn rí, tó ti lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí, ó wá ronú pìwàdà? Àwọn ò gbàgbọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde. Bákan náà lẹ́lòmíì náà tó sọ̀rọ̀ wípé ẹ wò ó, gbogbo nǹkan tí à ń sọ yìí, wọ́n kàn ń gbé wa mọ́ra ní owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí wọ́n ń ná só tó yẹ kó fi máa gbógun ti àwọn agbésùmọ̀mí ni wọ́n tún ná lórí àwọn aráabí yìí. Owó gbá ó ní pé àwọn agbésùmọ̀mí yìí ronú pìwàdà, wọ́n kàn tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún ró wọn lágbára ni. Gẹ́gẹ́ bí ẹnìkan ti ṣe sọ di mímọ̀ pé kò lè jẹ́ bẹ́ẹ̀ láíláí, agbésùmọ̀mí, àwọn agbésùmọ̀mí kí wọ́n ronú pìwàdà, gbogbo àwọn èèyàn tí wọ́n ti ṣekú pa ńkọ́? Ẹ wo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lọ́tùn, ń sọ̀rọ̀ lósì níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ẹ̀yin náà ẹ fẹ́ gbọ́ tàwọn tó kù, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n tí wíkà lẹ́kùnrẹ́rẹ́. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday rọ àwọn olóṣèlú àti àwọn alátìlẹyìn wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n gbé igi dínà ìwà ìdàlúrú, kí wọ́n sì gbárùkù ti àlàáfíà ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọba Ògúnwùsì ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde lásìkò tí àwọn ìgbìmọ̀ ètò ìpolongo ti Ìmọ́lẹ̀ Campaign Council tí wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà ní ààfin rẹ̀ ní Ilé-Ifẹ̀. Níbẹ̀ ni ọba aládé yìí ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ gẹ́gẹ́ bó ṣe lọ, ẹ má jẹ́ kó mú ariwo dání. Wọ́n ṣe àdúrà fún gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan wípé gbogbo yín tí ẹ bá lè èròǹgbà gidi ilẹ̀ ó ṣe bẹ́ẹ̀ lẹ́dẹ̀ ipò yìí. Ọ̀làdìpọ̀, ẹni tí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kọ́lá Adéwùsì, àti àwọn èèyàn kan lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀, tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn ń lọ sí ọ̀dọ̀ Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Níbẹ̀ ni Ọ̀ọ̀ni ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ìpínlẹ̀ Ọ̀ṣun ó tóbi ju gbogbo ẹgbẹ́ òṣèlú tẹ̀ ń bá káàkiri yìí lọ o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú tó máa wá tó máa lọ, ẹ má jẹ́ kó dàbàrú ètò àlàáfíà tó ti wà ní ìpínlẹ̀ yìí. Ẹ má jẹ́ kí wọ́n lò yín láti máa kojú ìjà síra wa. Gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, mo rawọ́ ẹ̀bẹ̀ sí ní ẹ̀yin pàápàá jùlọ tẹ́ jẹ́ olóṣèlú láti ọ̀dọ̀ Adeleke, ẹ ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ ṣe ní ìlànà tí yóò mú ọgbọ́n dání, tí yóò sì fi ààyè gba àlàáfíà. Ọ̀ọ̀ni sọ̀rọ̀, ilẹ̀kùn ẹ̀fẹ̀ ká nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹja kò ń bẹ́ẹ̀, ẹja tì sí ọwọ́ iwájú. Ó di ibo? Ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n jí gbé níbẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn. Wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ náà ni wọ́n sì ń gbìyànjú láti rí i pé wọ́n rí àwọn ará bíi gbà padà láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ń bá iṣẹ́ lọ, tí wọ́n sì ti sọ di mímọ̀ pé àwọn Boko Haram, àwọn ni wọ́n wà lẹ́yìn ọ̀rọ̀ ìjínigbé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní báyìí wọ́n ti wá ń pọ̀ sí i ní ibùdó kan tí wọ́n pè ní Ọ̀yọ́ National Park. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó mà ti tó ọjọ́ 36 báyìí tí àwọn aráabí yìí ti ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ Oríire, tí wọ́n sì ti jí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí, tí wọ́n sì ti jí wọn gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ológun wọn ò sùn, wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé gbogbo àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí, wọ́n rí wọn mú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ti gbọ́ bá ti ṣe mú wálẹ̀ kọ̀ọ̀kan fún yín.
Ẹgbọ́n àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa wípé kí wọ́n lọ sókun ètò ààbò lé ní ìpínlẹ̀ Plateau látàrí ìkọlù kan tó wáyé sí àjọ kan níbẹ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ níbi tí ẹnìkan tó mórí bọ́ lọ́wọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án tó ń sọ di mímọ̀ pé ẹ wò ó, orí ló kó mi yọ o, wọ́n ti bà tèmi jẹ́ díẹ̀ ló kù nítorí wọn kò fún mi láǹfààní. Ẹ ti gbọ́ ẹni tó sọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Adams Oshiomhole ló ti gbè sẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó kájú òṣùwọ̀n láti fi òpin sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe gbàgbọ́ pẹ̀lú rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gbógun dìde fún sí àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa tààbò rabo ní àwọn ìpínlẹ̀ mẹ́ta mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ìyá bandit, àbúrò bandit obìnrin, wọ́n ti rán wọn lọ sí ẹ̀wọ̀n 40 ọdún látàrí pé àwọn náà ń ṣe ìrànlọ́wọ́ fún ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdúnkokò mọ́ àwọn ènìyàn tí wọ́n bá ṣẹ̀ níbi ètò ìdìbò tí ó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti sọ ọ̀run tí ojú wọn máa rí o ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n bá Lukú jẹ àwọn nǹkan wọ̀nyí. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ohun tí ẹ bá rí sí ọ̀rọ̀ náà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tí ọ̀pọ̀ nínú wọn sì sọ dímọ̀ pé àwọn ò gbàgbọ́ nínú Boko Haram tó ń ronú pìwàdà, repentant Boko Haram, kò sóhun tó jọ o, ìjọba kan gbé wa mọ́ra níṣẹ́ iná gbà pẹ̀lú wọn. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọ̀ní tí Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, wọ́n ti rọ àwọn èèyàn tí wọ́n jẹ́ olóṣèlú àti àwọn èèyàn tí wọ́n palẹ̀mọ́ fún ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti sọ dímọ̀ pé iléeṣẹ́ ètò ààbò wọn ti ń gbìyànjú láti rí àwọn ọmọ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà, wípé wọ́n ti rí wípé àwọn Boko Haram dà pé àwọn ni wọ́n ṣiṣẹ́ láabi yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oní ọ̀ṣun ọlọ́kà ṣeun gbígbẹ́ ìtẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ní bàjẹ́ níbi làwọn rè mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Amúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ojú ni mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ́ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV ní àárọ̀ òní. Ẹ ti mọ bá a ti máa ń ṣe é pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a máa ń sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan tó dá lórí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì látàrí bí a kò ṣe láǹfààní láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀-èdè Nàìjíríà, Gernot Rohr, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣe kùnà láti ṣe dáadáa láti ìbẹ̀rẹ̀ nígbà tí ìdíje ife ẹ̀yẹ kòmẹ́sẹ̀yọ tó ń lọ lọ́wọ́ ló ṣokùnfà bí wọ́n ṣe kọ̀ láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé pé ọdún 2018 ní orílẹ̀-èdè Russia ní orílẹ̀-èdè Nàìjíríà ti kópa gbẹ̀yìn tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ní wọ́n ti wá di wípé pẹ̀lú bí wọ́n ṣe fún ilẹ̀ adúláwọ̀ ní ààyè 10, kó má wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí yóò máa bá àwọn akẹgbẹ́ wọn kópa níbi ìdíje yìí. Bákan náà ló sọ dímọ̀ pé wo bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ṣe sí láti ìbẹ̀rẹ̀ òun ló ṣokùnfà ibi tí wọ́n wà lásìkò yìí. Bákan náà ló sọ dímọ̀ àánú mi ṣe Osimhen àti Chukwueze, Adémọ́lá Lookman pé wọn kò sí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gernot Rohr òun ni ó ń sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú.
Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ní ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí ń sọ di mímọ̀ pé àwọn ti rí èèyàn kan tí àwọn fẹ́ fi rọ́pò rẹ̀ tó bá di wípé ó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù kan lọ́wọ́ àárín gbùngbùn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina, Rolando Mandragora, òun ni wọ́n fẹ́ fi rọ́pò ẹni tí ń ṣe Wilfred Ndidi. Nígbà tí gbogbo ẹ̀ sì ń lọ bó ṣe ń lọ yìí, ó ṣeéṣe o kí ó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí ẹnikẹ́ni kò tí mọ̀. Ẹ mọ̀ wípé inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ni ó ti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas, ṣùgbọ́n ní báyìí wọ́n ní oríṣiríṣi ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti ń ṣọwọ́ sí agbábọ́ọ̀lù yìí. Pẹ̀lú bí nǹkan ṣe dúró yìí, wọ́n ní tó bá wá ṣe bẹ́ẹ̀ tó fi ní ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀, àwọn ti ní ẹni tí àwọn fẹ́ fi rọ́pò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Besiktas. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù akọni fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ọmọ orílẹ̀-èdè Germany, Thomas Muller, ni ó ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti lọ ra agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Freiburg. Ọwọ́ àárín ló ń gbá, ìyẹn Johan Manzambi. Ó ní ẹni yìí, ẹ tètè lọ gbé o kí ẹ lè ṣe kí ni kẹ́ ẹ lè ró àárín gbùngbùn yín lágbára ní sáà tí ń bọ̀. Ẹni yìí tó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Switzerland lásìkò tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé ń lọ lọ́wọ́. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti ń fojú sí agbábọ́ọ̀lù yìí lára. Thomas Muller ló ti wá sí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní pẹ́rẹ́ ìpàkọ́ wípé ẹ má jẹ́ kí wọ́n gbé nǹkan gbẹ̀yìn o, ẹ̀yin náà ẹ fi ìfẹ́ hàn pé ẹ fẹ́ ra agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n mà ti ń sọ ọ́ di mímọ̀ fún wọn wípé kó ṣe bẹ́ẹ̀ kó má lo Ronaldo, wípé kó jẹ́ kó jókòó sórí bẹ́ǹchì. Ẹni tó ti fìgbà kan ní jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, Gabriel Agbonlahor, ni ó ti rọ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal, Roberto Martinez, wípé wò ó, gbìyànjú kó jẹ́ kí Ronaldo ó jókòó, má lò ó, gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbáradì láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Uzbekistan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó kàn fún wọn. Agbonlahor ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹni tí ń ṣe Ronaldo yìí, àwọn àsìkò tó dá fún ó ti kọjá sí ẹ̀yìn, ó yẹ kó jókòó báyìí, ó dẹ̀ máa ṣe àtìlẹ́yìn fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní láti orí àga ìjókòó. Wọn ní Cristiano Ronaldo ni kò lè ṣe dáadáa bíi ti àtijọ́ mọ́, pé kó gbìyànjú láti jẹ́ kó máa gbá ọwọ́ àárín, ìyẹn jersey number 10, kó fi síbẹ̀, bóyá a lè ṣe dáadáa ní apá ibẹ̀ yẹn. Wọ́n ní tó bá ti lè ṣe bẹ́ẹ̀ ni pé kí wọ́n gbé ẹni tí ń ṣe Ronaldo jókòó. Ṣé eléyìí lè ṣeé ṣe ṣá? Ẹ jẹ́ ká máa wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ. Carlo Ancelotti, òun ni ọ̀rọ̀ súnkàn báyìí níbi tó ti ń sọ̀rọ̀ nípa ẹni tí ń ṣe Neymar Junior, níbi tí àwọn èèyàn ti ń fi ohùn dédé pé àwọn ò tí ì rí ibo ló wà. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé tó bá fi máa di bí ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, àwọn yóò ṣe àmúlò Neymar Junior, gẹ́gẹ́ bí Carlo Ancelotti ṣe ti sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil ni wọ́n jáwé olúborí lánàá tí wọ́n na Haiti pẹ̀lú àmì ayò 3-0. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ẹni tí ń ṣe Carlo Ancelotti wá sọ di mímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ Neymar Junior, ẹ lọ farabalẹ̀, ẹ máa rí lórí pápá tí àsìkò bá tó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún Neymar níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ń bọ̀ lọ́nà. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ní àwọn orílẹ̀-èdè méjì ni wọ́n ti já kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Haiti àti orílẹ̀-èdè Turkey ni wọ́n ti já kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé lásìkò yìí, látàrí bí wọ́n ṣe kùnà láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ẹlẹ́ẹ̀keje. Ní báyìí, Mexico àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ US ni wọ́n ti pèrègede sí ìpele tí ó kàn. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe máa lọ sí fún àwọn tó kù níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi làwọn máa rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan yìí ṣe wá o. Eré o, eré kàkìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ láwùjọ.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.